Kábíyèsí, ẹ ǹlẹ́ ìyá wa, ẹ kú kalẹ̀. Ẹ dákun, kábíyèsí ńkọ́?
Sọ yọnu. Sọ òponu sa. Mákindá dání ni ọ́ ni. Kábíyèsí wa àjọmọdé tó wà ń wá tó wà ń bẹ̀rẹ̀ báyìí. Àbójó kìíní tó ń bẹ̀rẹ̀ tó ń wò yẹ̀wù mi. Ṣé ìyẹ̀wù mi ní ń gbé ni?
Ìyá wa, ọ̀rọ̀ yìí tí ìfàjà. Mo béèrè kábíyèsí mi bí bọ́sẹ̀ jọkọ̀ yín nànà jọkọ̀ mi. Ẹ dákun, ọkọ wa ńkọ́?
Ń kọ́sẹ̀. Kọ́ lọ́ọ̀rẹ́ béèrè mi títí ń kọ́sẹ̀. Àbí béèrè àgọ́ ọlọ́wà ń bí mi. Sọ̀gọ̀ ni. Sọ́pọ̀nù ni ọ́ ni. Ọ̀rọ̀ rẹ yé mi. Ó ṣe bí mo ti jáde ni. Ọ̀fẹ́ wá dógun lẹ́sìn yẹ̀wù mi àbí?
Èmi ó dògùn lẹ̀. Alára ní ń ta yín, ara tí sì ń ta yín rè. Ẹ dákun mi, bí yàrá yín náà ń sùn àbí yẹ̀wù yín kọ́ náà ń sùn? Àmọ́ gbogbo tó fi ń sọ ọmọkùnrin lọ́dọ̀ yín náà ni mo ti mú sisi tí ń bẹ lọ́ọ̀ mi. Tó bá sì jẹ́ pé lóòótọ́ lẹ lágbára, tó dá yín lójú pé lóòótọ́ lẹ lágbára ọ̀hún, ó yẹ tí mo bẹ́ẹ̀ ṣe mo padà. Èyí ń bẹ lọ́wọ́ mi tí mo dì mú sisi náà, kò sí sí tẹ́sí sí.
Showing now on Okiki Premium TV.